Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
King Oyèdélé Olúwaṣèyí, mo kí gbogbo yín o. Bọ̀ fún àwọn tí wọn ò gbọ́ show Ọlọ́wọ́ Síbí lánàá náà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ show Ọlọ́wọ́ Síbí yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ show Ọlọ́wọ́ Síbí lánàá. Gbogbo àwọn tí wọ́n ń sọ, tí Dorcas ń sọ pé òun tó ń celebrate lórí wọn, brother mi Frambale, mo kí yín o. Ọlànàbí, mo kí yín. Gbogbo bí Dorcas ṣe ń celebrate tó ní òun win ní kinní kan, èèyàn Ọlọ́wọ́ Síbí wọ́n ti mọ́bì kan. Ọlọ́wọ́ Síbí gbójú jáde. Àbíkẹ́, Queen Àbíkẹ́ Jagaban, ó gbójú jáde. Ẹ wàá béèrè lọ́wọ́ ẹni tó ń celebrate pé kí ló dé tóun lè gbójú jáde. Níláyọ̀ ẹ fọmọ́tọ̀ṣẹ̀, mú kí yín. Hello, ẹ wá béèrè pé kí ló dé tóun ò lè ṣe kíni tí ò lè gbé ojú jáde. Ẹ ká gbọ́ Ọlọ́wọ́ Síbí.
Good morning. Ètò Ọlọ́wọ́ Síbí yá sọ. Ó tún lulẹ̀ because I don't know what is eating you up. Sí mi. Iṣẹ́ níbi ṣe ìjú báyìí lọ, mo kàn dán àwọ̀ mi dán sí Jésù lọ́rùn.
Face tó show yẹn, òun kọ́ ló show ra ẹ̀, kò gbé mi bó sójú inú show. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń dùn, ó ń fi ń gbé inú òkùnkùn ló ti ń show, àbí kò ń ṣe ohun ṣèbí ojú yẹn ló dàbí ojú tó gbé jáde ńgbà kan tó lọ tó tọ kámẹ́rà tí kámẹ́rà lọ yí padà sí lójú, bójú yẹn ṣe rí nìyẹn. A jẹ́ wípé àwọn ọlọ́pàá ti rí i dáadáa kó tó describe ẹ̀ fún wa. Mistake tó wá ṣe ni wípé ọ̀ tí ì rí dáadáa wípé ó máa ń gbé mi bó ọmọ pé èèyàn dúdú ni. Ṣó ti yé? Ojú yẹn fẹ̀ báyìí, but inú òkùnkùn ló wà, inú òkùnkùn òun ló wà. Eré ní tèmi, ẹ̀gbọ́n mi dògo, mo kí yín. Mo rí láàárọ̀ yìí, mo rí láàárọ̀ yìí, ó wá dàbí ẹnu ẹlẹ́wà ẹ̀wọ̀n tó ń tẹ̀wà gan-an, mo rí.
Ẹ̀mí mímọ́ làṣírí ẹwà mi. Orí mi tí dìde owó time. Mo ṣe ń sùn lórí bẹ́ẹ̀dì. Ó wá ń pariwo lọ́wọ́ síbi kìkì. Kí ni problem ẹ̀? Kí ni problem ẹ̀? You think you can bully me to silence? You did a lot. Gbogbo nǹkan tó ṣe pátá. Dorcas, ó lulẹ̀ ni. Ó lulẹ̀. You see, I'm not scared of you. I'm not, and I would never be. I would fight my battles. You think he can change the narrative from A to B?
Kò lè change ẹ̀, kò lè change ẹ̀.
Bring out your evidence, not on social media.
Ọlọ́wọ́ Síbí, kò sí nǹkan kan tí èèyàn kankan fẹ́ change. Gbogbo everybody ló rí bí matter yìí ṣe lọ. Gbogbo èèyàn ló rí bí Dorcas ṣe ń sá. So narrative wo ló fẹ́ change? Kò lè change ẹ̀. Ó kàn think ni. 5 days ago bí 6 days ago, tẹ́ ẹ rí tó ń gbó, tó ń pariwo, tó ń kanra, tẹ́ ẹ ní, "Ah, kí ló jẹ́ tó fi ń kanra báyìí?" A máa sọ fún yín láàárọ̀. A máa ṣe kí ni? A máa sọ fún yín láàárọ̀. Ìdí tẹ́ fi di tó fi ń kanra, a máa sọ fún yín láàárọ̀ yìí. Mo mi Dúpẹ́ Àlàdé, ẹ káàárọ̀ mà.
Yeah. Come to the police station. You took me to so many places. You went to report to A, B, C. Wọ́n ṣe nǹkan tó máa ṣe. Ọmọ, ó tún lulẹ̀ ni o. Ó tún lulẹ̀. Because I don't know what is eating you up. It's a simple narrative. Can you explain? Can you tell us what happened to the girl in your care? When the girl was in our care, I was back to back. There were pictures of just 2.5 months ló nínú ilé mi. Òun ló lò ní àkàwọ̀ wa. Two àti shelter o, àti Sisi Yẹ́rà o, àti Antiland, gbogbo everything. Just 2.5 months. And the difference was clear. Auntie Mia Carol, I've seen my sister here this morning. You said it intimidating me. Ọmọ kò jọ. Ó mọ bí tí mo ti wà ní.
Ẹgbẹ́ pọ́nrán ni mí. Ọmọ ará ké màjòmàjò méjì. Ọmọ eré ní sinmi ẹ̀kọ́ kìí sí nìyẹn. Mo tún bá jẹ̀bù tán. Ó ní Rẹ́mọ. Èmi ọmọ wọn ní Lisa Bàtọ̀rọ̀ lọ bèrè dáadáa. Ó try o, ó gbìyànjú. Ṣùgbọ́n fẹ́ gbọ́, Dorcas ó lulẹ̀. Ó lulẹ̀ pátápátá porogodo bam. I have a life of my own and I can work freely. If you call me here today, I am answering. Why are you running? What has mother case got to do with me? I saw all the publications. I saw all the narrative. I saw everything you did. Everything. But you know what? I was not moved. When DSS called me, I was able, I was up and doing. I know the law. You don't know the law. Dorcas Adéyínká. Olùjẹ́ orúkọ ẹ̀ mi ò bẹ̀rù ẹni. Pardon me. Ọmọ yìí rò pé mo bẹ̀rù òun ni. Kò mọ̀ pé mi ò bẹ̀rù ẹ̀. Mo dúró dédé. Mo dúró dédé. There is nowhere you want to go to that I will not follow you. On this one, tó bá pè mí lẹ́yìn ọkọ̀ máa dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. I have nothing against anybody. You want to score points, score your points. But sórí ibi tá a dé yìí, junction tá a dé yìí, òun ni junction máa wo bẹ̀, òun ni junction má dá mi dúró, òun ni junction move forward. You are someone that I look at like you have something here tí ó pè. Ẹ wá ń pariwo jọ, kí ni problem gbogbo yín náà? Ọlọ́wọ́ síbi da potential gbóyè àbí ẹ tí ì rí nkẹ̀kẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ tí ì rí nada. Look at me now. I didn't come out for some time. I was doing my business. You were screaming up and down. Oríṣiríṣi mo kàn gbọ́, mo rẹ́rìn-ín, mo fẹ́ rẹ́rìn pa pé
Eré ní tèmi, ẹ̀gbọ́n mi dògo.
Oh, understand pé how come bó ṣe ń try little girl yìí tí ò bọ́lẹ̀, bó ṣe ń try láti jail ọ̀tá mi tí ò ṣe ṣe, how come? Kí ló ṣẹlẹ̀? I see all, everything, every step you take, one after the other, I see them, and at every point you take them, ó máa ń lulẹ̀ ni.
Ṣé rí gbogbo nǹkan tó
Why are you guys flagging me?
Gbogbo nǹkan tó ń ṣe pátápátá.
Kí ni mo ti sọ? Àìmá rí mi fún 2-3 weeks yẹn lórí social media fẹ́ kú ni.
Ìgbésẹ̀, ó gbé ìgbésẹ̀ kan recently, ìgbésẹ̀ yẹn ò work. Ṣe rí, ọ̀tọ̀ ní pé kéèyàn kan máa, ọ̀tọ̀ ní kó rí èèyàn ní ìjẹ́ ọmọ èèyàn gidi, ọ̀tọ̀ ní pé kí wọ́n rí wípé èèyàn kan ń ná owó wèrè kiri. Gbogbo àwọn tó wá fẹ́ fi irọ́ tó fẹ́ fi ra òótọ́ lọ́wọ́ wọn, gbogbo wọn ti mọ̀ wípé tí ò bá nídìí ewo làbọ̀ máa over, máa fẹ́ máa over àwọn èèyàn lówó kiri. Hello, ẹ jẹ́ ká ẹ kí n wo iye how many minutes show yìí ó kù bí abi almost bí abi 41 minutes. Ẹ jẹ́ ká gbọ́ show yẹn tán ọ̀ ká débì kan tí mo máa ti sọ̀rọ̀. Kò ń ṣe show yìí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nínú show yìí, tẹ́ ẹ bá digest ẹ̀, ẹ lè mọ ibi tí òkété ohun tó ń pa ní igbe tó fi ń pariwo. Ẹ lè máa wò ó lọ́kàn ara yín wípé nígbà tó sọ wípé o ò sí ní Nàìjíríà, gbogbo yín náà ti rí pé Nàìjíríà ló wà ń sìn, òun náà ti sọ pé Nàìjíríà lòun wà ń sìn, torí gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ni Ọlọ́wọ́ Síbí wà. So kéèyàn dẹ̀ tó sọ wípé in this country fún ẹni tó wà ní tí ò sí ní Nàìjíríà, tí Ọlọ́wọ́ Síbí dẹ̀ wà Nàìjíríà, èyí tí mọ̀ pé Nàìjíríà ni Dorcas wà. Àwa ti sọ fún yín wípé kò lè manipulate gbogbo nǹkan tó ń sọ yẹn.
Ìgbà tá a wà lọ́dọ̀ ẹ̀ gan ẹ, àmọ́ bá a ṣe ń ṣe tá a máa ń bá fake ẹ̀ tó máa fi ń dàbí original. Àmọ́ bá a ṣe ń bá a ṣe tá a máa ń bá fake ẹ̀ lẹ́ṣẹ̀ rí tó fi dàbí wípé ó ń pariwo lẹ́gbàá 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 tó fi ń pariwo wá ń sìn. Ó ń rí mi ń rí wípé èmi mi ò jẹ́ kí matter yẹn, mi ì jẹ́ kí matter yẹn ti lọ. Kò dẹ̀ ń ṣe mí. Ṣé ìyá àbèjì òkú ọ̀run gan máa fi matter yẹn fún Màtáyà ni? Ìyá àbèjì fúnra rẹ̀ tó ju òkú ọ̀run kú sọ́run lénìí, òun gan ò lè fi matter ara ẹ̀ fún Màtáyà Dorcas. Ẹni nígbà tí Dorcas tó mọ̀ pé òun ò ní àlàyé láti ṣe, tó mọ̀ pé òun ò ní àwọn nǹkan kan tóun fẹ́ lọ gbé fún àwọn ọlọ́pàá, tó lóun fẹ́ bá ọlọ́wọ́ síbí ṣẹjọ́, nígbà tó mọ̀ pé ó fẹ́ wàhálà o, kí ló wáá fi weapon ṣe? Kí ló fi petition ṣe? Kí ló fi policemen ṣe? Kí ló fi DSS ṣe? Kí ló wá ń kọ petition káàkiri fún? Ọ̀rọ̀ ti débi ibi gbì. Àwọn tó náà ní, in fact, wọ́n ń try, wọ́n ná owó. Hello, àwọn tó náà ní mi ní tàn yín, wọ́n try gan. Ṣùgbọ́n kí ni ìjanilójú ni wípé bólówó bá tẹ́ tọ́wọn bàbá wa kọ lórin, ó ya ní àṣìṣe àṣeṣá, ó ya aláṣeṣá ni. Ewu làbọ̀rọ̀ máa náwó nígbà tó mọ̀ pé ó wà lọ́nà tó right. Ewu làbọ̀rọ̀ máa wá nǹkan tí ò sọnù kiri nígbà tó mọ̀ pé ojú ọ̀nà gangan ló wà. O ò nídìí láti máa sá kiri nígbà tó ti mọ̀ pé ọ̀nà ló wà. O ò ní ìdí láti ṣe kíni, láti sá kiri.
Ìpàdé date the boy dey ti ẹjọ́ ẹjọ́ ponú òpònú afọ́fúngbẹ́mu. You are trying to change the narrative from A to Z. Ó gbàgbé pé òfin lọ́wọ́ nínú nǹkan tí mo ṣe ni. Ó gbàgbé pé òfin lọ́wọ́ nínú gbogbo everything tí mo ṣe ni. Your brain is just like a chicken brain. Ṣé chicken fẹ́ sọ ni? Chicken o chicken. Ẹ èkúté. Oh, thank you. Good morning. Thank you very, very much. Ẹ ṣé, mo dúpẹ́. Ó ní báwo mi ṣe rí ni. Come out and face me. Gbogbo bragging lórí social media tó ń pa kan pariwo kan gbogbo. Tí bá ṣí fún mi báyìí, ọlọ́wọ́ síbí o, tó lọ́ fẹ́ gbà mí o, ọlọ́ kí ló dé gan-an? Good morning, sis. Good morning, sis. Bami Bumi sí mi. Ẹ káàárọ̀, thank you. Sis Olúwa.
Láàárín èmi àti yín, ẹni tí wọ́n bá nà ló máa ń ké. In fact, kò sí bó o ṣe lè sọ pé o mú mọ́ra tó. Gbogbo wa lórí social media nowadays tá à ń wo bí ọ̀rọ̀ ìyá àbíjì ṣe lọ, à ń wò wípé báwo ni Dorcas ṣe ń kanra wọ́n bẹ́ni tí wọ́n fi wèrè pè sí orí ibùsùn ẹ̀. Ẹ má jẹ́ kó funny, kò funny rárá. Àlàyé láti sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbíjì yẹn, ó difficult láti sọ. Ṣé wá rí for her lawyer kó tó wá sọ wípé ikú tó pa ìyá àbèjì o, tuberculosis ló pa o, ẹ rí i pé wọ́n tútù fa ọ̀rọ̀ sí ọrùn ra wọn ni. Ṣé ọlọ́pàá àbí àwọn tí wọ́n ń tọ́nàjọ́ tọ́nà ń sọ̀rọ̀? Ọmọlára Lisbeth, ẹ kò pẹ́, mo ṣì wà lórí bẹ́ẹ̀dì. Ẹ mọ̀ pé ní Friday, èní Friday, mo wà lórí bẹ́ẹ̀dì. À ń jáde lónìí, mo wà lórí bẹ́ẹ̀dì. Mo ẹ̀ṣẹ̀ jí, kò tí ì pẹ́ náà ni. Ọmọ ayé, mo ẹ̀ṣẹ̀ jí, kò tí ì pẹ́. So now, wọ́n á béèrè wípé ẹni tuberculosis ló pa, Abẹ́rẹ́ tán wọn àwọn ọlọ́wọ́ síbí fún òun ló ṣe léṣe, àtìgbà yẹn ló ti ń ṣe kínní. Ẹ rí wípé wọ́n tún lọ ọ̀rọ̀ mọ́ra wọn lẹ́sẹ̀ ni. Wọ́n fẹ́ try ohun tó ń fẹ́ ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a béèrè ló fẹ́ dá wa lóhùn o, ṣùgbọ́n ọ̀nà tó fẹ́ fi dá wa lóhùn, ẹ wo bí tó ti lọ ọ̀rọ̀ ìyá àbèjì mọ́ kó tó tó wá síbi orílẹ̀ tuberculosis. Ọkọ̀ọ̀kọ́ ní ìyá àbèjì jalè, ṣé yẹn ló pa? No. Wọ́n ní ọkọ ẹ̀ òun náà ta kínní, ó ta fáànù ẹ̀, ó ta bẹ́ẹ̀dì, ṣé yẹn ló pa ìyá àbèjì? No. Nígbà tó wáyá ń sìn, wọ́n ní tuberculosis ló pa. Ọ̀dọ̀ ta ni ìyá àbèjì wà? Ọ̀dọ̀ wọn ó tọ́dún mélòó? Ń lọ bí ọdún 2 tí ìyá àbèjì fi wà lọ́dọ̀ wọn. Ẹ wá rí tuberculosis yẹn treat. Àwọn tó ti wá kúrò lọ́dọ̀ wọn láti bí over 2 years lẹ wá ń sọ pé abẹ́rẹ́ tó fún ló pa. Ṣẹ́yìn ò gbé lọ sí hospital ni? Hello, ṣẹ́yìn ò gbé lọ sí hospital? Ṣé wọn ò test ẹ̀ rárá? Mò ń bọ̀. Gbogbo wọn tí mo máa mú ọwọ́ dé lónìí ni mò ń sọ fún yín yẹn o, but mo fẹ́ ká gbọ́ ọlọ́wọ́ síbí, ká gbọ́ débì kan.
Ẹ̀dá ẹ máa gbà mí. I'm okay, I'm fine. You can see that I'm fine, I'm doing good. Ó dọ̀ ká parí pé kí ló dé bá ń bè lọ́wọ́ òpònú ara ẹ̀ pé kí ni pé tá ń gba búrẹ́dì ẹjọ́, ta ló gba búrẹ́dì? Ta ló gba búrẹ́dì ẹ̀ torí Ọlọ́run ń Dorcas Adéyínká? Èmi sìn, I'm not scared to mention your name. You went to report me to them. I am using Legba. I don't know Legba from anywhere. Ìwọ ló ń lo Legba. Ìwọ Legba bàtàn. Kó ṣe kí n ṣe máa ṣe nǹkan kan ni. Oh, so think I will keep quiet and I will watch you ruin people's life. I will watch you.
Can you see now? Layo Harry, good morning. Good morning. Happy birthday to you, my sister. We are he or she, sha. Happy birthday. Ìgbọ́dún ọdún kan. Ẹ wo, ẹ rí wípé ẹ máa gbọ́ wípé orúkọ mi ń jẹyọ every angle, everywhere. Everywhere ni orúkọ mi ti ń jẹyọ. Kí ni wọ́n fẹ́? Ó mọ̀ wípé mo hang àwọn nǹkan kan with all points. Ṣó sí eyín? Mo àwọn nǹkan kan mo mú wọn dání. Amen, amen. Àwọn point kọ̀ọ̀kan Dorcas mọ̀ wípé mo mú dání. Kí ni nígbà tó mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ òtà, tó mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ irọ́ ni, kò yẹ kó o ka ọ̀rọ̀ onírọ́ kún àbí tẹ́ ẹ bá ti mọ̀ pé lágbájá ń parọ́, ẹ ní ka ọ̀rọ̀ onírọ́ kún. Ẹ ní kí ló dé tó fi ka ọ̀rọ̀ mi kún, tó fi gbé ọ̀rọ̀ mi lórí bíi Wyclef? Ẹ ní kí ló dé tó fi gbé ọ̀rọ̀ mi lé orí? Àbí ṣe lọ́ọ̀yà tí ò ṣe autopsy, ṣe bí nǹkan tẹ́ ẹ sọ fún lọ́ọ̀yà lí lọ́ọ̀yà gan, àfàìmọ̀ kó má fi rẹ̀ ṣe ti rí bí lọ́ọ̀yà yẹn ṣe ń wọ́ra ẹ̀, because kó o tó sọ pé o máa sọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ tí àwọn látọ̀dọ̀ wọn ọlọ́wọ́ síbí ló yẹ kó wá fi sọ̀rọ̀, àbí kọ́ wọn ṣe findings ti wọn pé kí ni ikú tó pa kínní? Lọ́ọ̀yà gan náà ṣe, ó ṣe write up jáde, ó ní ṣẹ́yìn náà rí pé gbogbo nǹkan tó ń ṣe bẹ̀ yẹn, ẹ ti rí ọ̀nà tí irọ́ fi jáde. Tó bá máa jẹ́ wípé nǹkan tó pa nìyẹn, ọ̀dọ̀ yín náà ló kú sí i. Àbórí àwọn people yìí sórí wọn pé ni. Tó bá máa jẹ́ pé tuberculosis ló pa, ọ̀dọ̀ yín ló kú sí. Naomi Favour, good morning. Ó wá ń dá orúkọ mi lẹ́gbàá kinní kan, àwọn ọlọ́wọ́ síbí Àbíkẹ́ ló ń lo lẹ́gbàá kinní kan. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ibo lẹ ti mọ lẹ́gbàá? Ibo lẹ ti mọ lẹ́gbàá? Bẹ́ẹ̀ ni ojú inú ń bí burúkú pẹ̀lú bí a ṣe expose ẹ̀ every damn day. Ẹ̀yin náà ẹ sọ fún mi, ibo ni gbogbo yín ti mọ lẹ́gbàá? Ọ̀dọ̀ Dọ́kàsì ni. Kí ló ṣẹlẹ̀ láàrin lẹ́gbàá àti Dọ́kàsì? Dọ́kàsì fẹ́ bayé lẹ́gbàá jẹ́ ni. Ló jẹ́ kí n ṣe kí ni? Ló jẹ́ kí n get out ayé.
The same thing tó ń ṣe fún gbogbo èèyàn, òun ló dé ọ̀dọ̀ tèmi, ló di Olúfimọ́ ni mo ṣe fimọ́ fún. Kẹ́mi Òjòlówó, mo kí yín. Ó dé ọ̀dọ̀ Olúfimọ́. Ire ní tèmi, ẹ̀gàn mi dògo. Ó dé Olúfimọ́ ni mo ṣe fimọ́ fún. Òun ló fi dàbí wípé mo wà bíi threat fún. Ṣó ti yé? Now ẹ wá wo bó ṣe ń pariwo kiri yẹn lẹ́gbàá, Àbíkẹ́ ló ń lu lẹ́gbàá. Àbíkẹ́ tí mo bú dànù lọ́dọ̀ ẹ, àbóyá wèrè, àbóyá wèrè ni Àbíkẹ́ tí mo bú dànù. Àbíkẹ́ ní ọkọ̀ forgiveness ni. Ọlọ́wọ́ síbí ní ọkọ̀ forgiveness ni. Lizzy gan tá a sọ wípé kò ní forgiveness, kò ní forgiveness, Lizzy gan gbójú kúrò ní. Gbogbo àwọn èèyàn wọ̀nyí làbúdànù. Ẹ wò ìyá Àbàdàn, abúdànù tálàbù ọ̀dọ̀ ta ni mo wà ńgbà yẹn? Ó yá, ẹ wá jáde ń sìn pé gbogbo àwọn tá a bú lọ́dọ̀ ẹ ń gbà yẹn. Lẹ́gbàá, just one lẹ́gbàá against the six speaker on our own side. Ẹ jẹ́ ká máa gbọ́ kínní lọ, ẹ jẹ́ ká máa gbọ́ kínní lọ.
You went to report me to them. Eh, I am using Legba. I don't know Legba from anywhere. Ìwọ ló ń lo Legba.
Ẹ jọ, èwo ni they use Legba against her? Kí ni ìtumọ̀ they use Legba against her? Because ìwọ ọ̀dọ̀ ẹ láwà, àṣírí ẹ lábò títí títí tó dẹ̀ fẹ́ fi tú àwa láṣìírí. Ládẹ̀yà gbé káràngà wa la fi kúrò. So why tó fi wá nígbà tí ìwọ ń lò wá? Ǹjẹ́ ṣọ́ wọn lọ́wọ́ síbí lọ report sí station wípé Dọ̀kásì ló ń lo lẹ́gbàá o, ló ń lo Tóyìn o? Ṣebí wọ́n rí Tóyìn Nàìjíríà tó ọ̀fọlọ́pàá mú. The same ìwọ yìí fún ara ẹ ló bẹ̀rẹ̀ sí lọ report Tóyìn. Ok, ọ̀ ń lo Tóyìn náà ni. Ẹ́ ṣé wọ́n ń lo Tóyìn náà ni? O ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, mo ní mo wà lọ́dọ̀ ẹ nígbà tí case ìyá àbèjì wà, mo wà lọ́dọ̀ ẹ nígbà tí ọ̀rọ̀ Fọlá wà. So báwo ló ṣe máa wá hard fún mi láti treat? Báwo ló ṣe máa hard fún mi? Mo ní mo láì mọ gbogbo àwọn èèyàn tó fún ẹ lówó tán, díẹ̀ nínú àwọn tó fún ẹ lówó ẹ, mo ní mo mọ̀ wọ́n. Dorcas, receipt wà, má pa má máa wo, má lọ rò pé bí gbogbo àwọn tó lọ fi kíní disappear message tó lọ ṣe ńgbà kan, tó lọ ṣe disappear message, ó mọ̀ pé ó ṣe disappear message fọwọ́n kan. Ẹ ọmọ ọ ń ṣe ọmọ Èkìtì, wọn kì í ṣe ọmọ Oǹdó, wọn kì í ṣe kíní Ìjẹ̀bú tó nórí pípé ni wọ́n. Ọmọ gbogbo ẹ̀ wà nílẹ̀ intact, ó wà nílẹ̀ intact well well. Àsìkò tó máa jẹ́ ni mi tí mọ̀, àsìkò tí record yẹn máa set ni mi tí mọ̀. When I tell you that I have energy to face you, when I tell you pé engine tó wà nínú mi, ọmọ agíro ni. Kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Gbogbo àwọn nǹkan tó kó fún ẹ pé kó fún, ṣé owó tó fún ẹ ń gbà yẹn gan, ṣó wá tówó tó ń ná gan sìn tí yóò dẹ̀ mú ọ pé jáde? Òkété ó ń lo fídíò Sọjí fi defend ara ẹ̀. A ti lé gidi gan, a ti lé omi ẹ̀sùn mẹ́yìn gan. A ti lé omi ẹ̀sùn mẹ́yìn gan.
Pé kò rí ibi tó ti fẹ́ ṣe kíni, kò rí ibi tó ti fẹ́, kò rí ibi tí ó ti fẹ́ ṣe kíni, kò rí ibi tó ti, kò rẹ́ni tó fẹ́ gbà wọ́n mọ́. Kò sí speaker kankan. Ẹ wo speaker kankan, kò sẹ́ni tó fẹ́. Àwọn tó jẹ́ kíní ẹ̀gan ẹ rí pépè lọ́nṣẹ́. Ẹ wo bó ṣe, ẹ wo bá ṣe, ẹ wo bá ṣe calm, bá ṣe calm, bá ṣe calm show wa nígbà tó ń ṣépè, tó àwọn kọ́là yẹn ṣépè. Àwa gbé show wa wá, à ṣe kíni, à ń ṣe àwọn analysis tó gbáskì ni. Don't say that. Can you say Layo Ari is Ilesha? Ẹ á jẹ́ pé òun ọmọ á jẹ́ pé ọmọ àlè Iléṣà. Ẹ mísọ̀pù lòun, kò ń ṣe pé rí ọbí pọ̀ síbẹ̀, ọmọ mísọ̀pù ni. Ẹ ní òun àtọlójú dúdú. Ẹ ní pé òun nìkan ṣo nìwà wọn yàtọ̀ lórí ayélujára yìí. Ṣé àwọn ọmọ Ìbàdàn pọ̀ ni? Ọmọ Ìbàdàn pọ̀. Ọmọ àǹtí Tóyìn, kí lórúkọ ẹ̀, bàbá fúra, kí lórúkọ mo báǹkì, bọ́n ọmọ ìlú òkè bẹ́ẹ̀ náà ni wá. Bọ̀tọ̀ wọ́n sìn ní ìbílífù pé kí ni kó má lẹ́ pé ti àbòkí pa ó mísì pẹ̀lú ẹ̀, ó dà pé ti àbòkí pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bọ̀ bó ṣe ń lọgun pé lẹ́gbàálẹ́gbàá yẹn, kẹ́ ẹ lè mọ nǹkan tí ṣó wa ń ṣe nínú ayé ẹ̀.
Ìwọ lẹ́gbàá bàtàn kó ṣe kí n ṣe máa ṣe nǹkan kan ni. Oh, so think that I will keep quiet and I will watch you ruin people's life? I will watch you ruin that family's life? Kí ló dé? Ìka ṣe jẹ́ lọ, ìka ṣe jẹ́ lọ́kàn báyìí, ìka ṣe jẹ́ lọ́kàn báyìí torí Ọlọ́run. O wà ní ìbẹ̀rù bó ti kéré mọ́ o ò ní rárá. Wà wàhálà o rẹ́yàn mú o. I'm not your victim. I am your boss. Ẹ sì fi ìyá mi lẹ̀, máa mi tó lọ́pọ̀ mọ́ lógábà ọ̀gá ọ̀gá, èmi ni ìyá ìyá, èmi lẹ́kùn ọkọ ẹ̀. And you know what? You do nothing to me. All the attempts you made, everything, gbogbo ẹ̀ ló lulẹ̀ tí ò kò yẹ kan. Ẹ̀rín yẹn pa mí.
Ṣe rí nígbà tí ó ti rí pé mo lọ yẹn, tó ti rí pé mo dá dúró yẹn, tó rí wípé òun ò rí access sí WhatsApp mi láti delete, tó rí pé òun ò rí access láti delete WhatsApp mi, ṣó ti yé yín? Kíní yẹn ó wá fẹ́ máa lò fún àwọn tó kù tó jẹ́ pé wọ́n ní àwọn evidence kankan. Ó wá lọ fi message ẹ̀, ó lọ fi sí disappear message. Ṣó ti yé yín? Ó fẹ́ máa delete àwọn message. Ó fẹ́ máa ṣe kí ni? Ó fẹ́ máa delete àwọn message. Message wo ló ń delete? Ṣé tó bá delete message lórí ìwọ kíní, ibi tó gọ̀ sí nìyẹn o. Ká mú nítorí gbogbo èèyàn tó bẹ́ẹ̀ ṣe pátápátá, wọ́n ti mọ̀ wípé láì ní evidence against ẹ, ẹ kọ́ wá máa fẹnu sọ lórí social media, wọn ò lọ́bì kankan. Oníkálukú ń kó evidence ẹ̀ dání ni. Hello, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀ pátápátá, kò sí nǹkan tí ò sí nílẹ̀. You think you can delete everything on your side? Gbogbo bí ọ̀rọ̀ owó Fọlá, gbogbo nǹkan tó, gbogbo bó ṣe gbà, gbogbo bó ṣe ṣe kíní ẹ, evidence ẹ gbáskì tó gbáskì líṣọ́sílẹ̀, gbáskì tó gbáskì gidi gan tó wà nílẹ̀. Tí ìyá àbèjì, gbogbo bó ṣe máa wá lẹ́yìn, we need this thing, we need that, we need the, ó wà nílẹ̀ tó gbáskì lórí mátà ìyá àbèjì. Ọmọ, má lo ti Sọjí nìkan, má lo fídíò Sọjí nìkan o. Fídíò tó máa lò sí máa pọ̀. Ṣé òun ò gbọ́n ni? Ohun tó ṣẹlẹ̀ sárábìnrin yìí, òun ni kó o tètè sọ. Ohun tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí, òun ni kó o tètè ṣe kíni, òun ni kó o tètè ya sọ fáyé, káyé tètè ya gbọ́. Ó rò wípé gbogbo èèyàn ló gọ̀ ni.
Tó rò pé gbogbo èèyàn ló gọ̀ ni? Gbogbo èèyàn kọ́ ló gọ̀. Ọkàn máa ń wo ẹlòmíì pé ibi tọ́gbọ́n tiẹ̀ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ìyá àbèjì sọ́fà kú, ṣàlàyé nǹkan tó pa. Òun lọ sí gbá, òun lọ sáwo. Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo kàtìkàtì yẹn? Ta ló béèrè gbogbo yẹn lọ́wọ́ ẹ̀? Ohun tó ṣẹlẹ̀ sárábìnrin yìí lọ́dọ̀ ẹ̀, ìtọ́jú tó gbà lọ́dọ̀ ẹ̀, àwọn oore tó rí gbà lọ́dọ̀ ẹ̀, òun lání kó wá ṣàlàyé fún wa. Kí wá ló wá ń bá wa rojọ́ bọ́ ọmọ kú lọ́wọ́ aládìtí? Kí ló fa gbogbo nonsense yẹn? Ṣàlàyé ikú tó pa Folúṣọ́. Ó wá mọ́ àtàmọ́ mátamọ̀. Now, ẹ jẹ́ kí n ṣègbọ́n kínní kí n tó wá sọ bó ṣe lulẹ̀ tẹ̀ ṣe rí tó wá ń pariwo bíi 5 days ago. Àwọn tó jẹ́ titi ẹ̀ kò lè sọ òdodo yẹn fún wọn láyé. Àwọn tó jẹ́ titi ẹ̀ kò lè sọ òdodo yẹn fún wọn. Ọkàn déédéé máa rí wípé kí ló tún ń ṣe Dorcas, wípé ṣe bó ní bàbá àbèjì ti dé, ṣe bí celebration ló yẹ kó ní ká wá ṣe lálẹ́ ẹjọ́ yẹn. Celebration ló wá ṣe o, ó wá celebrate bàbá àbèjì kó ti dé ni o. Ọdẹ yìí ṣépè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbó, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe kínní. Ọ̀ wá fura wípé ah ah, nígbà tó náà ti gbòmìnira, kí ló wá tó fa eléyìí? Tó bá lè wo two shows bíi three shows tó ṣe bí gbogbo bíi last week yìí, ẹ̀ rí bitterness. Ó ní nǹkan kan tó ó mọ bí tọ́wọ́ ti pàdé ni. Hello, ó mọ ibi tí ọwọ́ ti pàdé.
You cannot make us keep quiet. Do everything you want to do. On this case, we will get justice. Folusho Olabamiji Olayinka will get justice. Abike Jagaban Helping Hand Foundation will get justice. Tolulope Olowoshibi Odegbami will get justice. Queen Ayaba Tolulope Omolowo Gaba Dioye, aka Abike Jagaban, Jaga Sexy, Jaga Beauty, Jaga the Top, will get justice. Jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀, má sá mọ́. Nítorí kò possible kó má jẹ ìyá ìwà jẹ́ ẹ̀ porokoto pọ́npọ́npọ́n. Wo ó wà ní cooler tó ń gbóná lọ fẹ́lẹ́fẹ́lẹ́. Èyí tó yẹ kó wà ní ice, àkó ice sí lórí, ó ń tutù ní nẹ́nẹ́. This one that we are, you will face it. There is no amount of defamation that you can do that will make me keep quiet. There is no amount of intimidation that you will do that you will make me keep quiet. I will get justice.
Ẹ mọ̀dí tó fi fẹ́ fi máa pa gbogbo èèyàn lẹ́nu mọ́, torí wọn kò fẹ́ kí anybody sọ̀rọ̀, ó fẹ́ ti anybody. Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé arábìnrin yìí, ohun tó ń bá a jà ó ju àrùn agbájá lọ. Ohun tó ń bá Dorcas jà ó ju àrùn agbájá lọ. Ṣe bó náà ń fẹ́ sùn gbogbo wa ni? Ṣé kò tí ì rí owó sùn yẹn nínú 50 million ni? Ṣe bó náà ń fẹ́ sùn wa ni? Because ó mọ nǹkan tí kò gbójú jáde síta gbangba báyìí, ó mọ ohun tó máa cost òun. Èyí tó ti dé Nàìjíríà sìn, ẹ mọ̀ wípé ó rush lo pancake tó máa ń lò yẹn ni, ó rush lò ó ti tán. Tó bá dẹ̀ máa order mi àti UK ni. So tẹ́ bá wá ń wò wípé ó ń request owó àti gbójú jáde gan, tó bá fẹ́ gbé jáde gan, ojú yẹn ló gbé jáde fún yín lọ́dọ̀ Láyọ̀ àárí yẹn tẹ́ ẹ rí yẹn. Ojú yẹn nígbà táwọn èèyàn ń sọ wípé òun ló gbé jáde nígbà kan tó ní kámẹ́rà tọ́nù sí lójú. In fact, mi ò àná tí mo yìí tí mo rí láàárọ̀ yìí yẹn, mi ò doubt. Ó máa ó lè kò lè máa dérú mebo yẹn sójú kọ́ má ṣì mọ̀. Ohun tí ò jẹ́ kó ti mú nìyẹn. Ó ti bọ́ mebo yẹn sílẹ̀. Dorcas ti bọ́ mebo yẹn, ó ti bọ́ mebo yẹn sílẹ̀ because owó tó máa fi ṣe maintenance yẹn ó ti wà Nàìjíríà. Nàìjíríà ó ti render useless. Nàìjíríà ti render useless because tó bá gbé mebo yẹn sójú, ó sì gbọ́dọ̀ fi àwọn ọ̀dà kan kún. Àwọn ọ̀dà yẹn kẹ̀, wọn kì í ta Nàìjíríà, UK ni. Ẹ mọ̀ wípé àwọn kinní kan máa ń bá àwọn iPhone wá ẹ, but gbogbo ẹ̀ náà kọ́, ó sì máa lo torí ilẹ̀.
Ó dẹ̀ ní ìdí owó lẹ ṣe rí tó náà ní 50 million tó tún ń wá 400,000. Ṣó ti yé yín? Lẹ ṣe rí tó ní 50 million lọ́wọ́ tó fẹ́ fi ṣàánú, tó tún ń wá ₦400,000 fẹ́ni tó wà ní orí ìdùbúlẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé.
Wò mí dáadáa, mo ń sọ fún ẹ láàrin kó máa gbọ́, because I heard what you said. Mo kọ̀ rẹ́rìn ni. Lọ bèrè ìrántí mo ti wá. I am not scared of anybody.
Audio 50 million.
Mo burú, mo mọ̀ kí n fẹ́ wọ́n mo burú.
Ẹ̀yin ẹ wo, ẹ wo bó ṣe ó ti wá sọ àwọn nú àwọn wèrè tó ń tẹ̀lé yẹn, ó ti sọ wọ́n di wèrè. The same thing bó ṣe sọ wọ́n di wèrè lórí case ìyá àbèjì. Ordinary pé káwọn yẹn béèrè pé ìwọ náà ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì èyí tó fi ń bá wọn ṣe kínní, lọ ṣó ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ṣebí olóyè double chief ni ẹ́, kí ló dé tó lè lọ sọ́dọ̀ ọlọ́pàá? Kí ló dé tó lè lọ ṣàlàyé tẹnu ẹ fọlọ́pàá? Problem ni, problem òun ni. Péjì mi yìí ó ń report ẹ̀ gan. Lẹ́gbàá, can you see that she can't beg again, 'cause we said she has 50 million now. Yes, so why she is begging? Yes, because ó mọ̀, àwọn èèyàn mọ̀ wípé àwọn èèyàn gan ò fún lówó mọ́. Láyọ̀ àrí, àwọn èèyàn gan ò fún lówó, kò sọ lówó ń bẹ̀ yẹn mọ́sẹ̀. Láyọ̀, Láyọ̀, trust me. Láyọ̀, trust me. If I say I carry Central Bank comot for there, don't doubt me. If I say I carry Central Bank comot for there, don't doubt me. I know what I gain close door. Kò ń ṣe pé, in fact, tí fóònù gan tó ta experience ojú ayélujára gan ìgẹ́ta sí bí ni. Kò sí ẹni tó ń dáwó níbẹ̀ mọ́, torí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn 50 million yẹn. Ó rò wípé tóun bá ń sọ pé òun ó sì wà, because bó ṣe ṣe ń gbà yẹn nìyẹn. Ó máa máa bá olójú dúdú, á máa bá tákà, á máa bá Àbíkẹ́, á máa bá tákà, á máa bá Lizzy, á máa bá tákà. Owó kankan ò sí níbi kankan mọ́. Bẹ́ẹ̀ ni ó ń report gbogbo péjì kiri ni o. Láyọ̀, ó ń report péjì yìí.
Dáadáa.
Àwọn show méjì kan ṣì wà tí mo ṣe máa delete. Wema Bank òkété sálọ. Èmi kẹ, èmi tí mi ò gbọ́n pa. Mo gbé ẹ jẹ́ ọ̀rá fi èwo náà ẹ má. Èmi ò ní competition ṣe competition bíi báwo. Èmi Princess Florence Jayola, ẹ má jẹ́ kó ó fẹ́ gbé wa kúrò lórí ọ̀rọ̀ tá a wà ní. Ó mọ̀ wọn nǹkan tó wà lọ́wọ́ mi, ó mọ̀ wọn nǹkan tí mo kó lọ. Ah, ṣó ń wáìn mi ni? Yomi Quadri no you now. You wan come dey play me for here. Ẹ béèrè pé history ta lẹ́yìn ìgbà tí Yomi Quadri ti kúrò ńbẹ̀, àwọn wo ló tún gbé Tọ́pẹ́ Àlàbí wá mọ́? Ẹ má máa play me now. Ẹ ṣe findings yín kẹ́ tó sọ̀rọ̀ ni. Ẹni jẹ́ wo ni Tọ́pẹ́ Àlàbí ti ṣe kíní shootout fún? Ẹ sọ pé Yomi Quadri ni. Why you come dey para para for me? Láti bàyọ̀ tí kúrò ńbẹ̀, tí n bá fún yín ní tèmi bá ìkan ni mo fún yín yẹn, ẹ máa jẹ̀bẹ̀ yẹn. Yomi Quadri ló jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí mọ orúkọ ẹ̀ àti ọ̀nà dẹ́kọ̀. Ìkẹta wọn ṣéǹjì ló fi sí. What are you telling me? What are you telling me? Mo sọ fún yín, tí n bá sọ nǹkan kan fún yín, ẹ má máa doubt mi. Tí n bá sọ nǹkan kan fún yín, Don't doubt me. Ìjọ wo ni Tọ́pẹ́ Àlàbí ti kí àwọn olórin ṣàkóso? In fact, ọ̀dọ̀ mi lórin yẹn dé sí tí mo fi tẹ́ bá ẹ lọ́wọ́ under comment section ọ̀ òkè wá bá mi nínú kinní ni ó yà lẹ́nu ni nígbà tí mo forin yẹn tá a fi kí birthday. Ah, who do this? Bó ṣe sọ nìyẹn, who do this? Kò rò wípé Tọ́pẹ́ Àlàbí máa kírun rí bó bá ṣe sọ yìí ń sìn ọ lè ti sáré lọ wá owó àtúmọ̀jẹ kan kọ́ lọ fún Tọ́pẹ́ Àlàbí. Kò sí Tọ́pẹ́ Àlàbí kọ́kọ́ bì kan. Mo sọ nǹkan kan fún yín, ó mọ̀ ìwọ̀n kan tí n bá lọ súnkẹ́rẹ́ báyìí tí mo lọ bá àwọn èèyàn bíi èèyàn pé báyìí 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 kàṣà báyìí káwọ́ tì. Hello, account máa ṣe gọbọi ni, account máa ṣe gọbọi ni. Ẹ báǹkì mi Nàìjíríà ti pè mí rí pé, "This man, where you see all this money?" I come tell them say e get my people in abroad that dey bless me like the God bless Jesus, na so they dey bless me for here. He come say make I bless am too. Èmi got to bless bank manager pé, "Bank manager, are you fucking kidding me? Are you fucking kidding me? Make you no kidding me for here." Àní kí ló pọ̀ yá àbèjì Dọ̀kásì má lọ gbé ti Yomi Quadri wá rárá. Wọ́n gan mọ̀ tó bàálù tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí má máa play. Ṣó ti yé wa? Kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Kí ni ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì òun ni mo fẹ́ gbọ́. Tọ́pẹ́ Àlàbí kì í kọ́ kí she sound useless to me.
I will never hurt a fly. Láti kékeré mi ni mo ti máa ń tọ́jú ènìyàn kí n tó join Foundation AJT.
Gbé kámẹ́rà jọ.
Àwọn fẹ́ gbọ́, I am here to stay forever.
Ọlọ́run. Ẹni kí èmi àti ẹ̀jọ́ ṣe live, fóònù tó jọ wà lọ́wọ́ wa, tómi bá bàjẹ́, tí n bá lọ ra míì níjọ́ kejì, fóònù tó jọ wà lọ́wọ́ wa, kájọ gbé omi síwájú báyìí, kájọjọ tì bomi. Ohun tó jẹ́ kó máa pariwo nìyẹn o. Kí a jọ mú fóònù tó jọ wà lọ́wọ́ wa, kájọ gbé omi síwájú, ká wá jọ wo kinní, kájọ ohun tèmi fẹ́ bá fi tákù nìyẹn o. Torí Fold 6, wọ́n ti fòǹtẹ̀lù ń bì pé mo tún fẹ́ lu Fold 6, so kí n kúkú mọ̀ wípé ká kúkú jọ tákà yẹn, kó gbé omi báàfù síwájú, kémi náà gbé omi báàfù síwájú, ká dẹ̀jọ ṣe live lẹ́ẹ̀kan náà, kí n dẹ̀ ju fóònù yìí S24 Ultra, kí n jù sínú omi, kóun náà kó iPhone títí ẹ̀ àti fóònù Fold kíní kan tó rà gbà yẹn, kóun náà jù sómi. Táyé ò bá ní lábà, tó bá gbọ́rọ̀ fóònù mọ́ láyé ẹ̀, tó bá gbọ́ ìró fóònù láyé ẹ̀ mọ́, tó bá ra fóònù fún lórí èmi yìí kẹ́, mo sì lè ra fóònù mẹ́fà lórí kan nìyí. Are you fucking kidding me? Mo ní mo ti ẹyẹlé ni mí, mo ti kẹ́, mo ti kó, mo ti fọ̀tún kòsì, mo ti fi kẹ́, mo ti fi kóre dànù kó lọ́wọ́ ẹ̀. Ẹ mọ bóun náà ṣe ń ṣe tó bá gba àwọn olóore lọ́wọ́ àwọn èèyàn kan ni, ó máa máa celebrate báyìí. Ṣé òun náà kọ́ ló sì ń ṣe fábìkẹ́ dọ̀là yìí? Ẹ woman tó wà ní Germany yẹn, ṣé ẹ mọ bóyá fi pátó? You wan come dey whine me for here? Eh, you wan come dey whine me for here? If dem born you, if na Dorcas Adeyinka dem call you in your naming ceremony, put water for face, make you put that phone, your phone, that your phone, make you put am inside water, make I put my own inside water, make we know the person wey get, make e get power. O rò pé fóònù tó wà lọ́wọ́ mi, fóònù kékeré ni. O rò pé fóònù tó yẹ kí tí n bá wà nílé báyìí, fóònù yẹn gan ó máa gbé mi sókè. A ní lẹ́gbàá, you want me I lift you up?